Àwọn àjòjì ya wọ̀lú Ọ̀dà láìròtẹ́lẹ̀ ní ìbẹ̀rù bá gba ọkàn àwọn èèyàn. Àwọn èèyàn ìlú Ọ̀dà níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ ti ké gbàjarè síjọba àtàwọn ẹ̀ṣọ́ aláàbò tó wà nípìnlẹ̀ Ondo lórí bí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn àjòjì kan tí wọ́n déédé ya wọnú ìlú ọ̀hún lọ́jọ́ Etí Friday, ọjọ́ 16 oṣù kejì yìí, láì ní pàtó iṣẹ́ tí wọ́n wá ṣe níbẹ̀, ṣe dá ìbẹ̀rùbojo sọ́kàn àwọn èèyàn. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, gbogbo àwọn aráàlú ọ̀hún pátá ni ojora mú pẹ̀lú ìbẹ̀rù nígbà tí wọ́n rí àwọn èèyàn ọ̀hún tí wọ́n ya dé nínú ọkọ̀ àjàgbé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó kó wọn wá láti agbègbè Òkè Ọya. Ìdí rèé táwọn àgbààgbà kan fi mórí lé tẹ̀sán ọlọ́pàá tó wà nílùú Ọ̀dà láti lè tètè lọ́ọ́ fi ohun tí wọ́n ṣàkíyèsí tó àwọn agbófinró létí. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ fáwọn oníròyìn, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, abilékọ Fúnmiláyọ̀ Ọdúnlámì, ní lọ́gán làwọn agbófinró ti lọ síbẹ̀ tí wọ́n sì kó gbogbo àwọn àlejò náà lọ sí tẹ̀sán láti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Ó ní àlàyé tí àwọn olórí wọn tó kó wọn wá ṣe lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò ni pé iṣẹ́ ẹlẹ́bìrà ni wọ́n torí rẹ̀ kó àwọn èèyàn wá sí ìpínlẹ̀ Ondo kí wọ́n lè máa bá àwọn àgbẹ̀ ṣiṣẹ́ àgbàṣe nínú igbó tó wà ní rìsáàfù. Ọdúnlámì ní gbogbo ẹrù àwọn àjòjì ọ̀hún àtàwọn ọkọ̀ tó gbé wọn wá ni wọ́n yẹ̀wò dáadáa, tí àwọn kò sì ṣalábàápàdé ohunkóhun tó jẹ mọ́ ẹrù òfin lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni àwọn ti ṣe àkọsílẹ̀ àwọn nǹkan tí wọ́n bá níkàáwọ́ wọn ní tẹ̀sán. Ó ní ọ̀pọ̀ àwọn àgbẹ̀ kan ti ń yọjú sí tẹ̀sán láti tọ́ka sí àwọn tí wọ́n gbà gẹ́gẹ́ bí oníṣẹ́ ọdún lára wọn, tí àwọn sì ti fa àwọn yòókù lé alága ẹgbẹ́ àwọn ọmọ bíbí ìpínlẹ̀ Gombe tó fìlú Ọ̀dà ṣe ibùgbé lọ́wọ́. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.